Ṣetán lọ disvirgin ẹ.
O dẹ̀ sọ wípé ìfẹ́ ìjìnlẹ̀ ló ní sí.
Ó ya bàbá yẹn lẹ́nu pé báwo ni irú mi ṣe lè jẹ́ virgin.
Tí n bá lọ gbà kan ṣe virgin test tí mo lọ tẹ́lẹ̀ sí introduction, ó lè béwu dé.
Mo pé nídìílé bàbá ẹ̀ náà, ó ti di dandan, èèwọ̀ ni gbogbo ọmọbìnrin tá a bá bí nídìílé yìí, ọkọ ẹ̀ gbọ́dọ̀ bá nílé.
Mo sọ bẹ́ẹ̀.
Aṣẹ́wó ni ẹ tó o ṣe ra ni wàá ní gẹ̀ẹ́tẹ̀, wàá dẹ̀ gbà, wàá gbà. Never and ever in your life, in your life. Kí ni fún ẹ?
Kí ló dé tó kó jẹ́ sílẹ̀ fún ẹ?
Níjọ́ wo ni mo jó jẹ inú ilé ìgbẹ́ yìí?
Even ó ti tó oṣù 6 tó ti bá mi ní àjọṣepọ̀ nínú ilé.
Ókè, má bínú jùlọ lọ ṣé tó pé wọ́n introduce ẹ síyàn ó ẹ ẹ̀jẹ̀ bá débi pé ẹ̀fọ́ kúlẹ̀ ara yín, ṣé ẹ̀ ló wá darí ẹ̀?
Lẹ́nu tiẹ̀, ìwọ tó pé dàbí mo ṣe dà ní ẹ́, ó ṣàfẹ́ báyé mi jẹ́, bó báyé ẹ ṣe bàjẹ́ finally.
Kí ni gbogbo eléyìí sí? No, kí ni mí ní gbogbo eléyìí sí? Mo mú ẹ wá sọ́dọ̀ boyfriend mi and the next thing tó máa ṣe ni ó lè bẹ̀rẹ̀ sí ní embarrass ẹ̀.
Kí lorúkọ?
Becky.
Becky.
Ó Becky.
Ọmọ yìí máa bad gan ni ẹ.
Sálí Sátánì, ìgbéyàwó ẹ̀ léwu.
Nínú ìjọ tí wọ́n bí ìlérí Olúwa kì í yẹ̀ níbẹ̀, kò ṣáájú àtàwọn àgbà fún ìdí tí kì í ṣiṣẹ́. Agbára Ọlọ́run sì wà síbẹ̀ tó ń ṣiṣẹ́ ìyanu fún ènìyàn tí ò ṣàfojúdi.
Ọmọ tó máa ṣe mẹ́ta tó gbé fún lójijì ó ti kú.
Come back.
Àyẹ̀lá, nígbà tí yóò kú, kí ló pè mí fún? Jẹ́mi ṣiṣẹ́ ní mọ́túárì, ó ṣe máa pè mí nínú táìmù báyìí.
Williams lorúkọ mi.
Ẹ pẹ̀lẹ́ jáde, bọ̀dá Williams tó jẹ́ kó pè mí nínú táìmù tó pè mí yìí.
Láti state CID.
Ó padà ṣẹ́wọ̀n.
Ó ti sú mi, ó ti sú mi, kò dé mi mọ́nú lé látọjọ́ bíi 3 síbẹ̀ yẹn, ó wá bá mi. Kúnlẹ̀. So girlfriend ẹni ṣáájú òyìnbó.